Náà Anábì Nuhu alayhi salatu wassalam tí ó jáde láàárọ̀ yìí pẹ̀lú pé látẹ̀ ìkànnù ẹnu àwọn àfáà wa pé wọ́n ṣe dákọ̀ Anábì Nuhu, tí wọ́n wí ni pé kò sí ẹnì kankan tó lò 300 years láyé lọ́tọ́ lọ́run ti dáyé. Mi fẹ́ máa tẹ́nìkan fẹ́ fi defend ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà òní mímọ́, aláwọ̀kọ́ ni pé ọ̀rọ̀ yẹn kì í sọ̀rọ̀ òní báwọn yẹn ti ń gbé káàkiri. Àwọn tán ti wí ṣáájú tí wọ́n ti pọ̀ ń bẹ́ẹ̀ náà, èyí tó wà lórí Google, tó wà lórí YouTube tẹ́ máa rí káàkiri, táwọn kan ti ń wí bọ̀ láti jò ní nígbà níjò ní ibi ọdún 4, 5, 6, 7, 8, 9, 10 sẹ́yìn. Tó fíkìrà yẹn kì í ṣe fíkìrà tó ń jẹ̀dídà bẹ́ẹ̀ lómi sí ń fẹ́ máa kún rárá. Ní ti ń bẹ́lẹ̀ táwọn èèyàn náà ti ń wí ni, àwọn tí sì ń wí ju àwọn orientalist ni. That is one fẹ́ kẹ́ mọ̀ yín. So pé fíkìrà àbí kí n sọ pé ráyù àbí opinion pé kò sẹ́ni kankan tó lo 300 years láyé gan, ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ mímọ̀ ni. So nítorí yẹn gbọ́dọ̀ dá sí ni pé ó súnmọ́, ó fara kan ìkan àwọn ànábì Ọlọ́run, which is ànábì Nuhu alayhi salatu wassalam. Tó yẹ pé ànábì Nuhu yìí, òun làkọ́kọ́ àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán, tó tọ́lọ́run sọ́nà àwọn àyàtì nínú tó pọ̀ nínú Al-Qur'ani. Nínú ẹni tó kọ́kọ́ ní fíkra yìí láyé, kìí ṣe fi àṣírí náà hàdà tó kọ́ wí bí 400 years sígbà tí ọ̀sán ànábì mọ́ni, 100 sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kẹrin sàárẹ̀ kò ti pẹ́ gan, kìí ṣe 1000 years sísìn ní fíkra àwọn tí ń bẹ ńlẹ̀. Ìkànnú àwọn mùsùlùmí náà ló sì wí, òun náà ń pè ní Abul Ala al-Ma'arri, ó kọ́ rẹ̀ gẹ́gẹ́ ní Ahmad bin Abdullah dhalika al-adib al-failasuf, philosophies ni, kìí ṣe pé àfa al-mutadayyin nìkan, mùsùlùmí ni Abul Ala al-Ma'arri, ọmọ Súríà ni, láti bí sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kẹrin, four something ìjìríyà òun kú. So kẹ́lẹ́ mi wá gbé wípé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bàkárà fíkìrà ìnìlá ti ń bẹ́ bọ́ tipẹ́tipẹ́. Inú tí ń sọ ni pé ó ní zakaru lil mu'ammarina umuran, òun ní ń sọ yìí o, ó ní lasna nadiri ma hunna fi shuhuri bil mashhuri. Ó ní zakaru, wọ́n dákọ̀, wọ́n kọ sínú ìwé, wọ́n sì ń wí káàkiri, lil mu'ammarina, fáwọn tí ẹ̀mí wọn gùn múra sọ àwọn pa wọn kankan pa wọn, lasna nadiri ma hunna fil mashhuri. Ọ̀rọ̀ wọn rújú, òun náà ní ṣàkóso. Ó ní atarahum fima taqaddama mina zaman. Ó ní atarahum, bọ́rọ̀ náà bó ṣe dàbí pọ́rọ̀ náà rí ni pé adu siniyuhum bí shuhuri, kò possible kéèyàn ó lo iye ọdún ni, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé adu wọn òǹkà wọn ṣe ń ka òǹkà wọn, wọ́n ṣe ń ka òǹkà ọjọ́ àtọdún wọn, adu siniyuhum, ọdún wọn tí wọ́n bá fẹ́ máa kà, wọ́n máa kà bí shuhuri pẹ̀lú oṣù ni. Tábà lóṣù kan wọ́n lọ́dún kan, tábà lóṣù méjì wọ́n lọ́dún méjì, tábà lóṣù mẹ́ta wọ́n lọ́dún mẹ́ta. Fíkìrà àti tiẹ̀ ní gbogbo tí wọ́n kò lẹ́rìí nǹkan wí tó wà lágbárí rẹ̀ ni. Ó ní kullama laha lil uyuni hilalun, anytime tí hilalu létí bá ti jáde báyìí, kana haulan fi hisabi duhuri, iná wọn fi kọdún. Oṣù bá ti já, tó sùpá bá ti lé báyìí, ọdún kan ni wọ́n máa pè bí wọ́n ṣe ń kà. Ó lè yín ni wọ́n kà nínú àwọn àgbà, àwọn al-aqdamun min al-muslimin tí wọ́n pilẹ̀ irú nǹkan yìí, òun ni Abu Ala al-Ma'arri. Ọ̀rọ̀ rẹ̀ wọ́n kà fún yìí. Wa kana sha'iran adiban balig, baligu ni bí ma'na al-balagha. Wa kana musliman, mùsùlùmí ni, ó kọ́ rẹ̀ wọ́n dá fún yẹn. So àwọn yẹn wá wà táwọn náà mú pa àwọn tí wọ́n ń tẹ, àmọ́ gbogbo wọn lápapọ̀ kò sí ẹ̀rí kankan tó fẹsẹ̀ rẹ̀ tí wọ́n tẹ̀lé, wọ́n kàn mú fíkẹ́rà orí wọn wá lásán ni. Nínú ẹni tó jẹ́ alásùnmọ́ wa táwọn máa pè ní contemporary wa, ó ní Abbasu al-Aqad, ẹni náà ti máa gbọ́ kanú àwọn gbóǹtarìgì àfà ẹ̀sán àwọn náà wọ́n mùlúlù wọn ìlàlú falsafa akthar, àfà làwọn náà, mùsùlùmí làwọn náà, ọmọ Egypt ni wọn náà, àwọn àgbàfà táwọn náà kọtọ́ wá sí masala pé kò possible kọjá bẹ́ẹ̀. Èèyàn sì ló lọ 950, wọ́n máa wọn tàwí láti àwọn náà lẹ́rìí kankan tó wá pọ̀ Tẹ̀ sí Google àbí YouTube àbí anywhere, ẹ rí mọ́sálà yìí táwọn èèyàn ti àwọn mostly àwọn orientalist, ọ̀dọ̀ àwọn méjèèjì ni wọ́n ti wọlé, kálukú fi ń gbé káàkiri. So ṣé mọ́sálà yìí ṣe bẹ́ẹ̀ wá ni àbí kì í ṣe bẹ́ẹ̀? Tá bá lọ wọnú Quran 29 verse 14, Ọlọ́run sọ mẹ́, bisimilahi rahman rahim, Ọlọ́run ní walaqad arsalna Nuhan ila qawmihi, àti rán Nuhu ila qawmihi, sáwọn ìjọ rẹ̀. Èyí ṣe tọ́lọ́run kọ́kọ́ mú àyà yìí gan wa, torí pé ànábì ń pè wọ́n, ànábì ń pè wọ́n, ànábì ń pè wọ́n. Fayadiqu sadruhu sallallahu alayhi wa sallam bisababi adami imani haula'i al-kuffar wa israrihim ala kufrihim. Náà ànábì wọn bá a jẹ́ àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọ bí wọn náà ní ń pèsè sí wọn gbọ́ kúfùrù ìnádùn wọn sọ́lọ́run tó ń lágbára sí ni. Bá ti lọ wọ àyà bí ṣe ń bọ̀ sí yá kú àyà wọn, ẹ̀ rí i pé inú ànábì ń bàjẹ́ àtàwọn oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. Wúlọ wa ní walaqad arsalna, àwọn Ọlọ́run ti rán níṣẹ́, Nuhan, ìkànnì àwọn òjíṣẹ́ wa tá ń pè Nuhu, ila qawmihi, àwọn ìjọ rẹ̀, falabitha fihim alifa sanatin illa khamsina ama. Labisa fihim, àsìkò tó fi jíṣẹ́ lọ́dọ̀ wọn, Olúwa ní alifa sanatin illa khamsina ama, 1,000 ọdún ni tó dínkù 50 ọdún kù mẹ́, tí ń ṣe 950. Kò sí àfa kankan nínú gbogbo àwọn àfa al-mu'tabarin, àwọn àfa ẹ̀sìn, mina sọ̀hábà ila yawmi nasi hadha, látọ̀dọ̀ àwọn sọ̀hábà tó fi dòní, láwọn àfa ẹ̀sìn tẹ̀sẹ̀ wọn rìn tá a mọ̀ tí wọ́n dà kan ní àfa ẹ̀sìn tábẹ̀rí, kò sẹ́ni kankan tó ní iye báyìí kọ́ ni wọ́n lò. Àwọn àfa àti ìkhtilafati díẹ̀, ibi tí wọ́n ṣe ìkhtilafati dé, so orí ibi tí wọ́n ṣe ìkhtilafati ìyàpẹ́nu ti wà ní pé ṣé kò sẹ́ni kan tó ní kò ló 950, ẹlòmíì wà ló lójú bẹ́ẹ̀ lọ. Ìró Ibn Abbas, sọ̀hábà sáà ni, ó ní 170 lólò. Ìkìrímà àti gbogbo àwọn kìbáàrù àwọn sọ̀hábà yẹn, so iye tó lò sí 950 ní, ẹlòmíì ní 1,000 lólò, ẹlòmíì ní 150 lólò, 1,000 years lólò, ẹlòmíì ní 1,000 kìnnìkan lólò, nǹkan kan báwọn. Àmọ́ pé 950 ni, kò sẹ́ni kankan tó ní òlò nínú gbogbo àwọn àfa tẹsẹ̀ wọn rìnlẹ̀ tí wọ́n nítumọ̀, mina sọ̀hábà ila tabi'in, àwọn tí wọ́n nítumọ̀, ẹni pé wọ́n fún àwọn tán nítumọ̀ kún àwọn tán nítumọ̀, hatta tabi'i tabi'in ila yawmin nasi hadha, kò sẹ́ni kankan tó ní ṣètìkẹ́tì ní ibi táwọn èèyàn ti tí kíní òun ti tó ti lọ́ papọ̀. So òun ní alifa sana sana tó wà ń bẹ̀ àti amu. Àwọn kan wá lọ sí pé sana kíní kan pé sana òun ni tọ́lọ́run lòun ni Ọlọ́run máa amu tọ́lọ́run fi sẹ́yìn sana, pé amu tí wọ́n lo amu fún ni àwọn ṣẹlẹ̀ ẹgbà, àwọn ṣẹlẹ̀ ẹgbà bí gbàtà bá ní amu lè fatihi nísìn, amu lè fatihi, so amu alifili wọ́n máa fi ń ka ọdún pé amu lè fili. So pé àwọn tó bá tóbi tó bá ṣẹlẹ̀ lásìkò kan, òun ni wọ́n mọ̀. For example, irú ọdún tàwa 2026 nísìn, 2025 tàdùn tán, bóyá ká wá wò pé mo fẹ́ sun tí ó sun ẹ̀yìn èèyàn, tí ó sun mẹ́yìn èèyàn ni o, bóyá EndSARS ó ṣẹlẹ̀ ńbẹ̀. So EndSARS yẹn, ok, ìyẹn ò tún kú mẹ́. Kí ló tún ṣẹlẹ̀? Òun epo tún ṣẹlẹ̀. Ok, òun epo náà tún ṣẹlẹ̀. So ó di nǹkan méjì. Ká tún wá rí nǹkan kan kó wá máa ṣẹlẹ̀, kó wá tó bí mẹ́rin báwọn nísìn, pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ni wọ́n máa ń kà lọ́dún. Wọ́n á kà pé EndSARS ọdún kan nù, nínú 2025 náà tó ti ṣẹlẹ̀ o. Epo tó wọ́n ọdún kejì nù, nínú 2025 náà tó ti ṣẹlẹ̀ o. Wọ́n wá ní bí wọ́n ṣe kà á nù, which tí ò rí bẹ́ẹ̀. Mo tún ráwọn ẹnìkan nínú àwọn tó ń sẹ́ni sí mi ni pé Ọlọ́run máa yà kan wá ní Al-Qur'ani pé Ọlọ́run ní mímọ́ táwùdùn kankan. Àwọn èèyàn yìí, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ tó clear ni, ó ní arsalna Nuhan ila qaumihi, kọ́ Nuhu aran sáwọn ọjọ́ rẹ̀, falabitha fihim alifa sana, 1,000 years lólò láàrin wọn tí fi ń pè wọ́n sójú ọ̀nà tọ́lọ́run, ẹgbà ẹgbà ẹgbà, illa khamsina aman, 950 years, 950 years lólò. Ṣùgbọ́n tòun ti bẹ̀ wọn ò gbà, fàáhàzà wọn gbọ́, fàáhàzà ń tòfà àní kó omi òkun gbé wọn, kó tẹ̀ wọ́n rí, wà ń zọ́ọ̀lì mú. Ọlọ́run lábòsí, wọ́n sàbòsí púpọ̀. Ọlọ́run sọ tó clear ni, ó lo 950 years láàrin wọn. Ẹ lọ wo Suratu Nuh, Suratu Nuh, ẹ lọ wo yàtá nàbì Nuhu tọ́lọ́run sọ bí ṣe ń pè wọ́n fara. Nàbì Nuhu ló sọ fọlọ́run pé rọ́bì ẹ torí pé tó yẹ pé ayé ilé yìí ni pé àwọn kan sọ pé bóyá ọ̀tọ̀ ní bí wọ́n ti ń ka lọ́dún. Yes, àwọn ìlú mi wà, even mostly ní àwọn Asia country ti sìn yìí, so báwọn ṣe máa ń ka oṣù 6 làwọn fi ń kọdún kan. Ṣùgbọ́n nínú Islam kò rí bẹ́ẹ̀. Ọlọ́run láàmálẹ̀ ní inna iddata shuhuri inda Allah, oṣù lọ́dọ̀ Ọlọ́run 12 ni, yawma khalaqa Allahu sama, bọ́lọ́run ti kàánu tí Islam gbé wá fáwa nu, bá nábì ti kàánu, báwọn sọ̀hábà ti kàánu, báwọn kan ṣe ń kàánu wọn ọ̀tọ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ mùsùlùmí, bó ti máa kàá nì, bọ́lọ́run ṣe kàá ní ọkà. Ọlọ́run dáhùn kàmsínà àmọ́ ẹ̀yìn ní ọjọ́ àlìkíyàmọ̀ ní wí, sọ́jọ́ àlìkíyàmọ̀ ní wí ni. Ṣé Ọlọ́run ọ̀rọ̀ ayé ni wọ́n fi sọ̀tọ̀run abẹ́ ń sọ fún Ọlọ́run ọ̀mọ̀rọ̀ sọ fún Anábì Nuhu wa ń sọ fọlọ́n nígbà tí ń káràn sọ lọ́hùn, rọ́bì ọlọ́run, inni da'awtu qawmi laylan wa nahara. Rí Ọlọ́run, mò ń pè wọ́n lóru àtọ̀sán. Very clear. Kullama da'awtuhum litaghfira lahum ja'alu asabi'ahum fi adhanihim. Tó ń ti bẹ́ẹ̀, wọn ò gbọ́, àtòru àtọ̀sán ni. Ń bomi tó ń bá lọ, ó ní wọ́n kíní kan, mo pè wọ́n jiharan, ó tún gbé loudspeaker fi ń pariwo káàkiri. Summa asrartu lahum israra, nítorí wọn bá wọn yàrá lẹ́yọ kọ̀ọ̀kan, gbàsílámù gbàsílámù, tó ń tí bẹ́ẹ̀ wọn gbọ́. So èyí tó bí mi lójú ni pé kullama da'awtuhum, gbogbo àti ìbá tí wọ́n lọ pè wọ́n, bóyá ń pè wọ́n lápapọ̀ tí mo gbé loudspeaker lọ́wọ́ ni, àbí ń pè wọ́n ní kọ̀rọ̀ tí ń lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan nulẹ̀ wọn, ja'alu asabi'ahum fi azanihim, wọn àtọwọ́ bọtí, fastaghshaw thiyabahum, ó tún dábọ̀ aṣọ borí. Gbogbo àti ìbá tí ń pè wọ́n báwọn, àwọn tí wọ́n máa ṣe tó bí mi nínú tó dùn mí jù nù ń kàrà sọlọ́run torí pé fẹ́ ṣépè fún wọn. So tó bá yẹ pé illa khamsina àmà ni òun ló bá dá problem lẹ̀, ẹ lọ́dà fáwọn Zamakhshari àfàgbà tó ṣe tẹ̀síwò tẹ́nìkan ṣerú ẹ̀ lásìkò ẹ̀. Zamakhshari àfàgbà ó ní illa tọ́lọ́run ló ń bẹ̀ òun ni, ó ní yadullu ala tahqiq, ìtí ń túmọ̀ pé iye òun gan ló lò láàrin wọn. Tọ́lọ́run bá lo illa ni wọ́n bá ní ọdún mélòó làwọn ẹnìkan bá kú, ọdún mélòó bàbá lò, wọ́n ló lo 98 years. Tí a bá ní ó lo 98 years, 98 years yóò tó wíwùn ni, ìtumọ̀ rẹ̀ pé ó lè tó 98 years, ó lè má tó 98 years. Àmọ́ tó bá ní ó lo 98 years ṣùgbọ́n ó dín lóṣù 2, ó sọ àlá tahqiq ni, ó lo 98 years ṣùgbọ́n ó dín ní oṣù 2, yóò máa jẹ́ 97 years plus 10 months and 10 months rather. So tí a bá fi lè sọ báwọn, kàmá àkádà hadha al-alamatul adib al-mufassiru àsìkò rẹ̀ az-Zamakhshari, tí gbogbo àwọn afáàsì gbà kó ṣe rí nù, al-istisna'u fi hadha siyaq yadullu ala tahqiq. Ó ní wàtárùkù qad yudhannu at-taqrib, tọ́lọ́wọ́n bá lò báwọn a lè máa sọ pé òkè bóyá wọ́n fẹ́ súnmọ́, ṣùgbọ́n ó ní illa khamsina aman, kó lè fi rin lẹ́nu ọkàn ẹni tí ń gbọ́ àfẹ́ tó fẹ́ ṣèwádìí iye reduct ni iye òun gẹ́gẹ́ náà ni, to be precise. Ọlọ́run ó sọ kẹlẹ̀ mọ̀ pé iye tó lóhun ni. Èmi kọ́ mọ wí o, àfa àgbà Zamakhshari ni. Kéèyàn wá ní ẹ bóyá ẹni tọ́lọ́run sọ ṣe mọ̀ pé lọ́dọ̀ Ọlọ́run nínú ìyá ọmọ ìdá láàyè, Ọlọ́run sọ pé ẹ sì já dọ́dọ̀ Ọlọ́run náà, àwa náà ayé ń sọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run, àyè dọ́dọ̀ Ọlọ́run, àyè dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ tí ó ṣẹlẹ̀ fún wa àti bóun Ọlọ́run ṣe máa ka ọjọ́ lọ́dọ̀ tòun ni. Àdìsí kan wà tó fẹsẹ̀ rinlẹ̀, àdìsún Abu Dawuda ló gbà wá. Ànábì ní abushiru, Ànábì ẹ̀dùnú, ẹ máa yọ̀, yá ma'shara sọ̀álìkì. Àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ ni, yá ma'shara sọ̀álìkì, ẹ̀yin aláìní, almuhajirina tó ń ta iní tẹ̀ sí jíra pẹ̀lú èmi ànábì, ẹ̀dùnú binuri tam, pẹ̀lú ìmọ̀lẹ̀ yín tí ó pẹ̀lú òun fún yín ní ìmọ̀lẹ̀ tó pé lálùkìyàmà ni. Ọlọ́run ànábì ní yawmal qiyama wọ́n yẹ máa wò, tadkhuluna aljanna, ànábì lẹ́wọ̀ aljanna qabla agniya inna, síwájú àwọn olówó, binisifi yaumi, pẹ̀lú ìdajì ọjọ́. Èyí ti wọ aljanna binisifi yaumi, pẹ̀lú ìdajì ọjọ́. Ànábì wa fẹ́ ṣàlàyé, ànábì wàdhalik, ìdajì ọjọ́ sẹ́yìn àwọn ìdajì ọjọ́ láti àwọn ọmọ. Ànábì wa fẹ́ ṣàlàyé, ànábì fẹ́ ṣàlàyé, kí ló dé ànábì fẹ́ ṣàlàyé? Mo kí abáṣà yìí ṣètò marhaban bikum sí fẹ̀sọ̀ Ọlọ́run àpọ̀lú nísà kò ní fi yín lẹ́yìn dòtì, yóò fi sọ́sọ́ yín ọ̀dà àbúrẹ̀ wí. Ànábì wa ní wàdhalik, ìdajì ọjọ́ tí mo wí fún yín, ká máa rò pé táwọn tẹ́yìn àtàwọn tálíkà bá ti wọ àlìjánà tán ní àárọ̀, wá ti di aago 3 ọ̀sán, àwọn àbágo 12 ọ̀sán, àwọn olówó ọ̀hún. Ànábì yẹn yóò ń kọ́ o. Ó ní wàdhalik, àlàyé rẹ̀ wá ní ẹ̀tẹ́ tí ẹ gbọ́, mìkìdáàrú òdiwọ̀n ìdajì ọjọ́ tí mo fẹ́ sọ fún yín. Ànábì ní khumsumi'a sana, khumsumi'a sana, 500 years ni, 500 years òun ni. So tí ń túmọ̀ pé bọ́lá ṣe sọ pé wayastajilunaka bil azab, àwọn kèfèrí ń béèrè pé fatina bima ta'iduna in kunta mina sadiqin, ìbọn sọ pé bàbá ṣe báyìí ìyà ọ̀jẹ̀ wa ni jí àwọn sọ̀kalẹ̀ nísìn. Ọlọ́run wa ní yastajilunaka bil azab, wọ́n ń kan ẹ lójú kí yíyà tó sọ fún wọn pé tí wọ́n bá ṣe yọ jẹ wọn, wọ́n ń kan ẹ lójú pé kó tètè mú ìyà wọn wá. Ànábì ní Ọlọ́run ní ìwé Ànábì fẹ̀mí balẹ̀, inna wa'da Allahi haqq, àdéhùn Ọlọ́run òdodo ni, wọn ò ní yí padà. Wa inna yawman inda rabbika, kí wọ́n má kánjú, Ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ ka alifi sana, ó dàbí 1,000 year ni. Ọlọ́run wa dákẹ́ mímọ́ ta òdo nínú tẹ́yìn ń kà ní o, ṣùgbọ́n lọ́dọ̀ òun Ọlọ́run ẹ̀ǹdíyà wà ń bẹ̀ indahu yawmal qiyamah. So bọ́rọ̀ náà ṣe rí lélẹ̀, ṣùgbọ́n ẹ̀ní lọ púpọ̀ ńbẹ̀ torí ẹni àwọn tó máa fẹ́ yí nǹkan kan padà níbi ẹ̀sìn Ọlọ́run abadan. Tí àwọn bàbá bá ṣe mistake, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mistake ni wọ́n ṣe. Ẹ mọ ẹ kàn wọ́n kóra yín jọ kalẹ̀ pé ẹ fẹ́ máa defend tí ó wà defendable, tí ó wà defendable at all. Ìmọ̀ òfin rinlẹ̀. Ẹ bá lọ wo gbogbo àwọn orientalist tí wọ́n ń lọ kìnìún lọ́rùn pé kìnìún kan, torí pé àwọn fẹ́ pe Kùránì nírọ́, torí pé tí ìmọ̀ sáyẹ́ǹsì fi rinlẹ̀ nísìn òun ni pé kò possible kéèyàn ó lò ju 120 years lọ. Irọ́ sì ni. Mo mọ̀ pé ẹ̀yin náà láwọn àgbàlagbà kọ̀ọ̀kan ládùúgbò yín àti inú ilé ibẹ̀ yẹn ọba ni àwa ní ìyanu ilé wa. So fún ara wọn ni wọ́n sọ pé àwọn lu 130 years, 130 something years náà padà lò. Ìgbà tí wọ́n pé 130 years, wọ́n ní 130 years làwọn ti di báyìí. Yorùbá náà sọ, èmi ọ̀pọ̀ Yorùbá àwọn sáà ń gbàtà bí lọ́wọ́ èló ń jẹ́ ìtàn pé wọ́n ní 130 years. So ìmọ̀ sì fi rinlẹ̀ nísìn pé kò possible kéèyàn lò ju 120 years lọ. Ẹ̀yin fẹ́ máa fi sáyẹ́ǹsì proof Kùránì, bẹ́ẹ̀ ni Kùránì ni ó proof sáyẹ́ǹsì. N táwọn afá lárúbá ṣe tó dájú nìyẹn. Wọn fi lárúbá proof Kùránì, wọn fi Kùránì proof lárúbá ni. Albalaga, anáwó, asọ́rùfù, kullu hazihi almawadi thalatha, wọ́n sì ń sìn bá tu rẹ̀ ní Alukurani, nínú Alukurani wọ́n ti gbé jáde. Ọ̀tọ̀ ní táwọn lárúbá ń sọ bí wọ́n ṣe ń sọ, tó bá ti débì kan pé bí Kùránì ṣe sọ ni, wọ́n wà ju tiwọn lẹ̀, wọ́n wà máa lo ti Kùránì. Torí pé Ọlọ́run challenge gbogbo àwọn lárúbáwá. In kuntum fi shakkin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi wad'u shuhada'akum min dunillah. Bá ṣe méjì mimma nazzalna ala abdina, Alukurani ta sọ̀kalẹ̀, tẹ́ ẹ bá ń ṣe méjì ọ̀dọ̀ Ọlọ́run ló sọ̀kalẹ̀ àbí sọ̀dọ̀ Ọlọ́run, ẹ múrú rẹ̀ wá. Bẹ́ẹ̀ bá rí mú wá, tẹ́yìn ò lè lágbára, ẹ lọ́dọ̀ àwọn èbó, ẹ lọ́dọ̀ àwọn aláwọ̀ dúdú, ẹ lọ́dọ̀ àwọn àlìjẹ̀nú, ẹ lọ́dọ̀ àwọn màláíkà, kí wọ́n múrú rẹ̀ wá. Níbo mi Ọlọ́run ní lan ya'tuna bimithli, ẹ lè rí mú wá, lan ya'tu bimithli walau kana ba'duhum li ba'din dhahira. Kọ́dà ká àlìjẹ̀nú kún ènìyàn, kí ènìyàn kún àlìjẹ̀nú, kátẹ́gùn kún yín, kóhun kún yín, kóṣùkú kún yín, ẹ lè ríru rẹ̀ mú wá. So àwọn lárúbá ṣe Islam li mufradatihi wa li ahkamihi wa li kulli shay'in ifun tarakibil Qur'an tarakibun ajiba, tarkibatu al-Qur'an tarkibatun ajiba. Bọ́lá wọn ṣe tó al-Qur'an ní bó ṣe tó papọ̀, kì í ṣe mujaradu pé ẹnìkan lájẹ́ kan àjòkó àti kìnnìkan kankan. Gbogbo àwọn búlàgà yà ajizuna an ya'tu bi mithlihi, kò sẹ́ni tó rú ẹ̀ mú wa. So problem àwọn òyìnbó, àwọn tí wọ́n jẹ́ orientalist nínú wọn tí wọ́n wá péde Lárúbá tí wọ́n wá fẹ́ da Islam rú, àwọn náà wọ́n wọnú àdìsí lọ tán lọ kó gbogbo àwọn ará nu wọn jáde. Àwọn náà wọ́n tó ń tọ́ wọn náà Al-Qur'ani nísìn tí wọ́n lọ mú wọn wá gbogbo àwọn tí èsì mistake, wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ajwibatun mawjuda. Kò sí ní tẹ́nì kankan fẹ́ gbé. Ọlọ́run ti kàrásà àwọn àfa kan, Ọlọ́run jà á wọn hatta karrasu hayatahum kullaha khidmatan li hadha ad-din. Wọ́n ti gbogbo gbèsè ayé wọn, wọ́n tàfà nà rẹ̀ fi khidmati hadha ad-din, láti fi ṣèbọ̀ yí ẹ̀sìn ni. Wọ́n tún ṣe àwọn mọ́sárì kọlù láwò, àwọn asílátù iftiradiyya pé ok, táwọn yẹn bá wí báyìí, yasaluna anfusahum, yàní n tá máa ń pè ní tajridu ash-shakhs lọ́dọ̀ àwọn olórin tí wọ́n máa fẹ́ kọrin, tí wọ́n sì tajridu shakhsan min anfusihim yukhatibunaha yàrá tilka shakhsiyya. So bẹ́ẹ̀ làwọn afáà yìí ṣe. So wọ́n àwọn asílà iftiradiyya pé àwọn fúnra wọn ń ṣe nẹ́kídú ẹ̀sìn wọn, wọ́n kó dáhùn kalẹ̀. So gbogbo àwọn táwa lé ní àní nǹkan kan alẹ́ débi pé táwọn afáà tún kọ kalẹ̀ àtún lè kà á, àìrí tuntun mú wá. So ṣùgbọ́n kẹ́lẹ́ fẹ́ mú tuntun wá àbí kẹ́ máa rò pé ẹja àánú òsì kankan tí pàwọ́ bá ká máa ṣe kíndìmọ̀ èyí tí ń bẹ́ńlẹ̀. Àwọn alájà àgbà, àwọn ṣọ́ka náà àti gbogbo wọn, wọ́n ti ṣe àwọn àgbákò wàhálà lọ síwájú, àwọn àgbákò wàhálà. So wọ́n ti wá farasha al-ard, Ọlọ́run ti lò wọ́n, afrasha bihimul ard, Ọlọ́run ti lò wọ́n, ti fi tẹ́ bá ń tẹ́sí rí ilẹ̀. Fil arabiyya asasuha, fil injilisiya asasuha, fil muru'a qudwatan fiha, fi kulli shay'in. Làwọn bàbá yìí lọ́run ti gbógun fún wọn, wọ́n ti lọ́gì, wọ́n ti gbigi ti yè tí wàá ní káàkiri máa bomi sí omi lásán làtún rí bù sí igi yìí o. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù àlùkìyámà, ẹjá bẹ̀rù ọjọ́ tá kú láyé, ẹjá bẹ̀rù ọjọ́ tẹ́nì kọ̀ọ̀kan dá sáré wọ̀, ọjọ́ tẹ́nì kankan tí wọ́n da jòkó lẹ́yìn ìgbà táwọn ará ilé rẹ̀ bá ti pẹ̀yìn dà. Fayus'ala an kulli shay, wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa bí léèrè gbogbo nǹkan. Ìmọ̀ wa tá a bá ní ẹjá fi defend ẹ̀sìn ni, ìmọ̀ ẹjá fi takẹ̀sìn.
Gbogbo ntọ́lọ́run bá fi ń kálukú tó bá pín mọ́ wa lọ́wọ́ nínú mọ̀, wọ́n jẹ́ ara wọn tí wọ́n bá ń sọ pé nǹkan báyìí ò rí bẹ́ẹ̀, wọ́n jẹ́ ara wọn bí ọ̀tá. In nuridu aw in aradu illa al-islah. A lè fẹ̀sìn lẹ̀, nítorí bá lọ́nú ẹ̀sìn ká ní ọ̀lọ́, nítorí bá lọ́nú ẹ̀sìn ká lọ́lọ́. Ẹ ti wá àti wá ẹ ti kóra yín jọ pé ẹ máa defend ẹ̀sìn wrongly. Abadan, ẹ bẹ̀rù Ọlọ́run. So ẹ mẹ́rin wá, ó kílẹ̀ débi pé àwọn alárúbáwò ò béèrè, àwọn sàhábà ò béèrè, làwọn bó ní gbogbo wọn fi ń tu bí wọ́n ṣe tu anything tí ò bá yá àwọn sàhábà wọn, èyí náà máa sàhábà wọn yé dákẹ́. Stanley ni wọ́n máa béèrè wọ́n ju anabi sallallahu alaihi wasallam, wọ́n máa béèrè ni wọ́n máa na hàdà, kí ni túmọ̀ eléyìí, kí ni túmọ̀ eléyìí? Hátà anabi sallallahu alaihi wasallam yìí tó wọ́n máa rí pé kò yé òun náà, fún ara Ọlọ́run ní wọ́n ṣàlàyé ẹ̀kọ́ tó béèrè. Gbogbo tí àwọn alárúbáwò mọ̀ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ níbẹ̀ nu Kùránì, níbẹ̀ nu àdìsí. Ní Ọlọ́run ta Lailatul Qadri kalẹ̀ náà zanna òfin Lailatul Qadri, anabi ọ̀gbọ́n rí wọn gbọ́n tí ń jẹ́ Laylatul Qadri. Ẹ lọ wo gbogbo òwe tí wọ́n ti kọ ṣáájú ká anabi ò tó dé, ẹ lọ wò látòkè délẹ̀, lọ wò, ẹ lè rí Laylatul Qadri, ẹ lè bá ń bẹ̀ láyé. Al-Qari'a, Al-Qari'a, ẹ lọ wo gbogbo òwe tí wọ́n ti kọ, orin ni, poem rẹ̀ ní násù, gbogbo tí wọ́n ti kọ ṣáájú ká anabi ò tó dé, níwọ̀n bá bó ṣe máa wọn náà, ẹ lè rí Al-Qari'a nínú díwánà àwọn Lárúbáwá, ẹ lè rí Al-Haqa, ẹ lè rí inú dictionary àwọn Lárúbáwá, àbórin wọn àbí kìnnìkan àbáwọn àwòrán kìí ṣe gbogbo àwọn tó ti kọrin ṣáájú, ẹ lè rí wọn láíláí. So anabi fúnra rẹ̀ gan ọmọ lọ́lọ́run fi ní Lailatul Qadri, wa ma adraka ma Lailatul jọ́ ọ̀sẹ̀ ẹ̀mọ́ tí ń jẹ́ Lailatul Qadri, bí ìgbà pa anabi ló wọ̀n mọ́. Olúwa ní Lailatul Qadri khayrun min alfi shahr, ta'birun qur'ani aw ka bí ibaratin ukhra ta'birun islami. Islam ló gbé wá, kò sínú dictionary àwọn Lárúbáwá. Bẹ́ẹ̀ ni al-Qari'a, wa ma adraka ma al-Qari'a, al-Haqa, wa ma adraka ma al-Haqa, gbogbo àwọn nǹkan wọn ni àwọn kalimatun lam ta'lamu al-arabu qabla al-islam, alárúbáwọ̀ mọ̀ sọ Islam tó dé. So ẹ wo bí Ọlọ́run ní Lailatul Qadri khayrun min alfi shahr. Àwọn kan tó lọ, wọ́n tún fi tú ọ̀rọ̀ tá à ń sọ yìí náà nígbà tó lọ ní alifu shahr, alifu shahr tó lọ ní tọ́ pé òru kan ọlọ́lá jùlọ yìí nìsín, òru kan bíi 84 years ni ẹ, òru kan ládàá tó gbà ń bẹ̀ bíi 84 to 85 years òun ló gbà ní ládàá tó gbà. So ẹsẹ̀ àwọn mọ́sálà yìí gan pé anabi Nuhu kìíní kankan kan nínú Tauratu táfà anabi Musa 950 years lólò, nínú Bíbélì tó wà lọ́wọ́ àwọn ọmọ ìyá wa Kìrìsìtẹ́nì, ọmọ ìyá nú ẹ̀jẹ̀ nìkan sí ọmọ ìyá nú ẹ̀sìn o, tó wà lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì 950 náà ló wà nínú Bíbélì náà, nínú Al-Qur'an 950. Ṣé sáyẹ́ǹsì ni wọ́n wá púrúfù ni wọ́n sọ pé àti Bíbélì àti Kùránì àti Tauratu gbogbo ọ̀kọ̀rẹ́tì òun ni wọ́n sì á púrúfù mọ̀ká fún wa nísìn? À ń kó ẹ̀rọ àwọn fídíò oríṣiríṣi àwọn àgbàlagbà tí wọ́n gbé àti ní India tí wọ́n gbé wọn wá, ẹlòmíì ló 300 400 years, tí wọ́n sọ fún 400 years tẹ̀lé. Ẹ lọ́ọ́ wò ìwọ náà gan, kọ́ sórí kíní báyìí, kọ́ sórí gbogbo ó rí tí wọ́n gbó àwọn tí wọ́n lọ 700 years wá àti láwọn ọjọ́ tí ò tí ì pẹ́ náà sí wa, àwọn ọjọ́ tí ò tí ì pẹ́ náà sí wa. So mo dábàá wọn defend, ẹja defend ẹ̀kẹ́ àmọ́ wa mọ́. So ọba alẹ́ ọlá bi mannihi wa fadlihi wa karamihi wa ihsanihi nasaluhu an yamunna alayna wa an yafida alayna min barakatihi wa an yahfazana min kulli su'in wa makruh wa an yataqabbala minna jami'a a'malina wa an yaj'alana min as-salihin. Amina amina ya rabbal alamin. Wa an yarhama mashayikhana al-marhumina bi idhnillahi ta'ala. Látòrí àfáwà Sheikh Kamaluddin Al-Adabi, àfáwà bá Tajul Adabi, àfáwà bá wọn àti àgbáyé, àfáwà bá oníyẹgí, àfáwà bá pọ̀kagì àti gbogbo àwọn àfáwà tí wọ́n ti lọ wà, Sheikh Adam ọlọ́mọba akẹ́wọ̀n wà alágbàjì, gbogbo àwọn àfáwà Murtada Abdulsalam ní Ìbàdàn ọlọ́mọba akẹ́wọ̀n bá wa ní Ìwó tí wọ́n bí àwọn ọmọ àwọn abẹ́rẹ́ Ọlọ́run kalẹ̀, ọlọ́run kọba akẹ́ gbogbo wọn náà, gbogbo ìlú wa ní ilẹ̀ Yorùbá, ọlọ́mọdé kankan dá láti Ìlọrin lọ. La hawla wala quwwata illa billah. Hadha wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.